ALF Yorùbá TV.
Elédùmarè yóò máa pa wá mọ́ nínú ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun ṣáájú àsìkò náà. Ẹja bukoko tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Dírẹ́bà fún igbákejì gómìnà ìpínlẹ̀ Kánò ló ṣe bẹ́ẹ̀ jí ọkọ̀ Hilux gbé sá lọ, làwọn ọlọ́pàá bá ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé o. Báwo ló ṣe jẹ́? Aṣọ́gbó kan ló yìnbọn pa ọ̀kan lára àwọn ènìyàn tó wà ní IDP camp ní ìpínlẹ̀ Borno. Ó wá di ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn, ìbẹ̀rùbojo ló kan àyà àwọn olùgbé agbègbè Abalfa nìbàdàn lẹ́yìn tó ṣekú pa arábìnrin kan tán sínú ilé rẹ̀. Èyí tún ga o, àwọn agbébọn náà dá ọkọ̀ àwọn agbófinró lọ́nà lásìkò pàtìró, wọ́n sì ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ní ìpínlẹ̀ Nasarawa. Gbangba ti dẹkùn máwọn oníṣẹ́ láabi yìí lọ́wọ́ o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ṣe àwárí ibùgbé àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Benue, wọ́n dáná ogun yá wọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ bà ilé wọn náà jẹ́. Nínú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ìbọn pa àwọn agbésùmọ̀mí tàbí tó kó fi bírò kọ ìwé fipò ara rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò fọwọ́ mú kan o, ọmọọba Adébáyọ̀ Adéwọlé ló lọ́gùn ọ̀rọ̀ náà. Ní ìpínlẹ̀ Delta, wọ́n ṣe àwárí ọmọdékùnrin kan lẹ́bàá ọ̀nà. Níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà bá béèrè fún ìkúnlọ́wọ́ àwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àwárí àwọn mọ̀lẹ́bí ọmọdékùnrin ọ̀hún. Akúbọ́jọ́ ọjọ́ ṣe rí níbi òpó tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà là ń bá àdọ́gba mímọ́ ṣe tàwa náà kọ́. Àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa làrígbà tẹ́níkà mọ̀ nsọ́ ẹ̀ ń bẹ lẹ́yìn wa. Èdùmàrè kò ní ṣe ilẹ̀ nìyẹn kan nínú gbogbo nǹkan ẹ̀ bá ń ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè yìí náà tún rè kókó lẹ ti gbọ́ yìí o. Ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn ló kù tájọ ṣe bẹ́ẹ̀ máa pẹ̀ kẹ́lù. Dírẹ́bà igbákejì gómìnà ìpínlẹ̀ Kánò ló ṣe bẹ́ẹ̀ jí ọkọ̀ Hilux kan gbé sá lọ, làwọn ọlọ́pàá bá fi páńpẹ́ òfin gbé o. Ẹni tó jẹ́ dírẹ́bà fún igbákejì gómìnà ìpínlẹ̀ Kánò, èyàn Aminu Abdulsalam Gwarzo, ó ní ó ti wà ní gbàgà àwọn agbófinró báyìí lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jí ọkọ̀ Hilux tó jẹ́ ti igbákejì gómìnà ọ̀hún, ó jí gbé sá lọ. Nínú ìròyìn tí ẹni tó jẹ́ akọ̀wé fún igbákejì gómìnà ní ìpínlẹ̀ náà, Ibrahim Garba, tó fi léde síta, ó ní níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ni wọ́n ti ṣe àfẹ́kù ọkọ̀ Hilux ọ̀hún nínú ọgbà ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Kánò. Nígbà tí wọ́n sì tọpinpin ọkọ̀ náà dáadáa ni wọ́n bá bá ní àkàtà ẹni tó jẹ́ dírẹ́bà rẹ̀ etí wọn kò fi orúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kórè jọ èyí lánàá tí ń ṣe ọjọ́ 12 nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí. Báyìí ni wọ́n ṣe fi páńpẹ́ òfin gbé tó sì ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ nílé ní ọgbà àwọn agbófinró lórí bí ọkọ̀ ọ̀hún bó ṣe dé àkàtà rẹ̀ àti bí ó ṣe jẹ́ ọkọ̀ náà bó ṣe jí gbé. Báwo lẹ́lẹ́yìí ṣe jẹ́ o? Aṣọ́gbó kan ló yìnbọn pa ọ̀kan lára àwọn ènìyàn tó wà ní IDP camp ní ìpínlẹ̀ Borno. Ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti aṣọ́gbó èyàn Mohammed Abalayi, ẹni ọdún 19, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé báyìí lẹ́yìn tó ṣekú pa ọ̀kan lára àwọn ènìyàn tó ń bẹ ní IDP camp, àwọn èyàn àwọn tí wọn kò nílé lórí tí ìjọba sì ń ṣe ìtọ́jú wọn ní ìpínlẹ̀ Borno. Lára wọn tí wọ́n pe orúkọ ẹni náà ní Abakimu Jungudum, ẹni ọdún 25, léyìí tí wọ́n ṣe ní àlàyé wípé ó wà ní kámpù ran ní ìjọba ìbílẹ̀ Kalabage ní ìpínlẹ̀ Borno. Ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé lọ́jọ́ 11 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 10:30 alẹ́. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Kí ni ẹni tó jẹ́ aṣọ́gbó kí lórí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ lórí bó ṣe ṣekú pa arákùnrin ọ̀hún? Onáàlàyé tí kò rí ṣe fáwọn ọlọ́pàá wípé òun ò tẹ̀ mọ́ tó ṣe òun, òun kà déédé gbé ìbọn AK-47 ètò tá a bá kúnnú rẹ̀ fọ́fọ́fọ́, òun kà déédé yìí náà ni tóun ò sì mọ́ tó táwọn ọlọ́pàá pa tóun fi bu ìwà aláàbí yìí. Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n ti lọ síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ níbẹ̀ tí wọ́n sì ṣe àbẹ̀wò rẹ̀ dáadáa. Wọ́n rí ìbọn AK-47 àtàwọn àbọn náà, wọ́n ti kó gbogbo ẹ̀, wọ́n sì ti fún páńpẹ́ òfin mú aṣọ́gbó ọ̀hún léyìí tí wọ́n ní yóò máa jẹ́jọ́ lórí ẹ̀sùn ìpànìyàn. Ó Wá di ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, nílùú Ìbàdàn gangan ni mò ń rè. Ìbẹ̀rùbojo ló kà ya àwọn olùgbé agbègbè Àbá Àfà nílùú Ìbàdàn lẹ́yìn tán rí òkú arábìnrin kan tán ṣekú pa sínú ilé rẹ̀. Ariwo ẹkún sọ ní agbègbè Abalfa ní Bolúwàjí tí ń ṣe ìlú Ìbàdàn lẹ́yìn tán ṣe àwárí òkú arábìnrin kan tó pè ní Ìyá Dúpẹ́, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi tán fi ènìyàn ṣe oògùn ọrọ̀ ó ní wọ́n ṣekú pa arábìnrin ọ̀hún, tí wọ́n sì ti yọ àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan ní ara rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ oníròyìn láti inú ìlú Ìbàdàn, ìyún Ṣeun Àríbíkọ́lá, tó ṣe ní àlàyé sójú òpó ayélujára rẹ̀, ó sọ ọdún mọ̀ wípé wọ́n rí arábìnrin ọ̀hún kẹ́yìn ní nǹkan bí dédé aago 9 alẹ́ ọjọ́ 11 nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, léyìí tí wọ́n sì ṣe ní àlàyé wípé nígbà tí wọ́n gbọ́ fìnnìfìnnì pé nǹkan dàbí pé ó ń rùn ni wọ́n ṣe àbẹ̀wò sáàyè náà, tí wọ́n sì rí òkú arábìnrin náà lẹ́ni tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa, èyí tí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ àwọn afurasí táwọn fi ní ṣe oògùn ọrọ̀ ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa arábìnrin ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n ní fọ́nrán rẹ̀ lọ́wọ́, èyí tí wọ́n bá wa ti wọnú ìròyìn báyìí.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ wá káàbọ̀ padà, ọwọ́ iwájú náà nìròyìn wa ló ń tẹ̀ sí báyìí o. Èyí tún ga o, àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ àwọn agbófinró lọ́nà, wọ́n ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò mẹ́ta ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn agbébọn ni wọ́n ṣe ikú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò tán wà lẹ́nu pàtírò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní òpópónà Ìdádù sí Agbaṣi ní ìjọba ìbílẹ̀ Doma tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa. Ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé lọ́jọ́ 12 inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 9:30 alẹ́ ọjọ́ náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, nílẹ̀ tí wọ́n ní àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n lọ rèé digunjalè tá sì ń darí padà bọ̀ níbi tá ti pàdé àwọn ẹ̀ṣọ́ aláàbò mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, níbi tá ti rí ọlọ́pàá kan àti ikọ̀ fìjìláńtẹ́ méjì lára àwọn ènìyàn ọ̀hún, tó sì ní àwọn agbébọn náà wọ́n ṣínà ìbọn bolẹ̀ bò wọ́n. Ibẹ̀ náà ti ṣekú pa ọlọ́pàá tó ń pe orúkọ rẹ̀ ní Christopher Eno àti fìjìláńtẹ́ méjì èyí tá ti rí Matthew John àti Augustine Yusufu, ètí wọ́n ṣe ní àlẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà wá láti abúlé Agbáṣe ní ìpínlẹ̀ Nasarawa. Lẹ́yìn tán ṣekú pa àwọn ènìyàn náà tán, náà tún jí ìbọn AK-47 títí ọlọ́pàá àti àkàkà ìmọ̀ye ọta àbọ̀n rẹ̀ tán tún jí gbé lọ. Níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, níbi tó sì ni wọ́n ti palẹ̀ òkú àwọn mẹ́ẹ̀ta mọ́, èyí tí wọ́n sì ń ṣe ìwádìí lórí àwọn ènìyàn tó jẹ́ afurasí tí wọ́n wu ìwà láabi náà. Gbangba tí wàá dẹkùn mọ́ wọn lọ́wọ́, òkedere sì bá wọn bẹ́ẹ̀ wò báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe àwárí ibùgbé àwọn oníṣẹ́ láabi bandits míì ní ìpínlẹ̀ Benue. Wọ́n dáná ogun yá wọn, wọ́n sì tún bà ilé àwọn oníṣẹ́ láabi náà jẹ́. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ tún já àjàyè tá sì ti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi kan lápá bí o ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun tí ń ṣe ọjọ́ 11 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, lágbègbè tá pè ní Ìtarayange, ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue. Ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ibùba wọn. Gẹ́gẹ́ bí àlàyé ètò ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà ti gbọ́ fìrìfìrì wípé inú gbóláàbí yìí wọn làwọn oníṣẹ́ láabi náà ni wọ́n fi ṣe ibùba tó sì ti ń takò tí wọ́n fi ṣe ibùba wọn, tó sì gbé ibẹ̀ máa tafà sínú ìmọ́lẹ̀ àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Benue. Nígbà tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n pa kìtìmọ́lẹ̀ náà lọ ṣe ìkọlù ṣáájú kí wọ́n tó débẹ̀, làwọn oníṣẹ́ láabi náà ti múra wọn lẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rọ̀jò bàn léra wọn lórí nílẹ̀ tí wọ́n ní wọ́n ṣekú pa ẹni tó jẹ́ olórí wọn lágbègbè ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Full Fire, ẹni tó jẹ́ olórí àwọn bandits náà. Nígbà táwọn tó kù tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ ìfẹ́ àfẹ́wé, nígbà tí ó sì máa di nǹkan bí dédé aago 4 òru ó kù ìṣẹ́jú 15 ọjọ́ kọkànlá yìí, ó ní wọ́n tún padà lọ sí ibẹ̀. Ibẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ ṣe àwárí ìbọn AK-47 alákàkà ìmọye tó fi mọ́ ọta ìbọn àtàwọn ohun ìjọlóró míì lákàtà wọn. Báyìí náà sì ṣe bẹ́ẹ̀ ba ilé àwọn oníṣẹ́ láabi ọ̀hún jẹ́.
Lágbọn òṣèlú báyìí, nínú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ìbọn pa àwọn agbésùmọ̀mí tàbí kó fi bírò kọ̀wé fipò ara rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, yóò fọwọ́ mú kan o. Ọmọọba Adébáyọ̀ Adéwọlé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023 yàn, ọmọọba Adébáyọ̀ Adéwọlé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi ìpàdé àti àpérò kan. Ibẹ̀ ló ti ṣe lálẹ́ wípé lórí ẹ̀sùn tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi kún orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ṣekú pa ọmọlẹ́yìn Kristi, ó ní àṣìṣe ńlá ó ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe. Ó ní lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, kò sí ètò ààbò lórí ẹnikẹ́ni àbí ẹ̀mí ẹnikẹ́ni lórílẹ̀-èdè yìí. Ó níbi táwa bá dé báyìí, kò sẹ̀ sáàyè à ń jókòó fìdí gbòdì pẹ̀lú bá ṣe rí ogun àìsí ètò ààbò sẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tá a nílò nísìnyí wípé ká tètè pàkítímọ́lẹ̀ láti ṣẹ́gun ọ̀hún ni tàwa náà ni ó sì ṣe. Ó náà ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní bá rẹ̀ bá wá kọ̀ láti lè ṣe bẹ́ẹ̀, kó mú ìbọn kó fi ṣekú pa àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, dájúdájú ó yẹ káàrẹ̀ lè mú bírò rẹ̀ kó lè fi kọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa mú wọlé o.
Grateful to international community talking about us, but if we, as I prefer, decide to solve the problem at home, Muslim, Christian, enemies, whatever, we must come together. You cannot deny, there's no way I can be told to deny that certain communities in Nigeria feel genocided and attacked. Why do I say so? It's a subjective thing. I've met with also leaders of certain ethnic groups in certain places. I've had Fulanis telling me that in certain communities, the other groups want to kill them. And they're running after their cattle, rustling their cattle, trying to kill them. So in Nigeria, the question of whether there's genocide or not is not a debate that the government can be discussing. If your people are losing their lives in dozens, you already failed the primary assignment of governance, and we should not waste our time debating the issue. The solution to that problem is that President Tinubu can use the bullet to kill the terrorists or use the pen to resign.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni ìròyìn wa ń tẹ̀sí báyìí. Ó di ìpínlẹ̀ Delta. Níṣẹ́ ni wọ́n ṣe àwárí ọmọdékùnrin kan lẹ́bàá ọ̀nà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti ń béèrè fún ìkúnlọ́wọ́ àwọn olùgbé agbègbè náà ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láti ṣe àwárí àwọn mọ̀lẹ́bí ọmọ ọ̀hún. Láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó fi sójú òpó ayélujára rẹ̀, ibẹ̀ ló ti ṣe náà lẹ̀ wípé wọ́n ṣe àbápàdé ọmọ ọ̀hún lẹ́bàá ọ̀nà lẹ́ni tó sùn tí kò sì mọ ibi tí ń lọ àti ibi tí ń bọ̀. Kódà ọmọ ọ̀hún náà ní kò lè sọ̀rọ̀, èyí tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé àwọn nílò ìrànwọ́ àwọn ọmọlédè Nàìjíríà, pàtàkì jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Delta, wípé tẹ́ bá mọ mọ̀lẹ́bí àbí ara arákùnrin, tẹ́ bá mọ mọ̀lẹ́bí àbí ara ọmọdékùnrin yìí, ẹ kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó bá bẹ́ẹ̀ tòsí yín kí a bá lè mọ ibi tá a fi ọmọ náà sí. Ọmọ gbogbo wa kò ní sọnù o.
This child, who appears to, it seems like a special child, was seen lying down on the express road at Ibuzo town, and a good Samaritan brought him to the police station. The child cannot talk. He cannot talk, but we are hoping that if this video gets the desired response and attention it gets, then the parents will be able to locate this child. Whoever knows how we can locate the parents of this child, or a family or relative, or someone that knows how we can reunite this child with the parents, please, they can contact the Delta State Police Command headquarters either by
Ìpínlẹ̀ Ondo ní ìfowópamọ́ ìṣẹ́nu mi ní rírẹ̀ síbi fún ti àsìkò yìí, níbi tí àwọn àgbẹ̀ olóko tó ti túyáyá túyáyá jáde síta wípé àwọn ò ṣe mọ́, ó ti tó gẹ́ pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi agbébọn bọ́n ṣe ń gbalẹ̀ gboko máwọn lọ́wọ́, táwọn sì tẹ́rù tí ń wọ inú oko àwọn gẹ́gẹ́ bó ṣe wù wọ́n lásìkò yìí máa. Ẹnà tí wípé ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ náà ló ti ń wáyé ní lemọ́lemọ́, ní pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tá ti fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ náà wípé ó kọ tí ọ̀gbọ́n yìí sí ìpè táwọn ń pè pẹ̀lú bí àwọn agbébọn bọ́n ṣe ti ń gba ilé gboko máwọn lọ́wọ́ báyìí. Níṣẹ́ làwọn olùfẹ̀hónú ọ̀hún náà tún ṣe ìwọ́de náà lẹ́nìí tí í ṣe ọjọ́ 13 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, wípé kíjọba tètè bá àwọn ojútùú sí ìṣekúpani táwọn agbébọn ọ̀hún ṣe sí àwọn àgbẹ̀ ìtàn ni àwọn ò lè wọnú oko àwọn mọ́ báyìí. Ọlọ́wọ́ bọ́tìnì wà wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé tá a fi mọ̀ ṣẹ́nu wá dédé síbi wípé oníyẹ ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹkù àìbínú títí dìgbà tájọ tún máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire, ayọ̀ àti ìdùnnú la fi máa pàdé. Ó dàbọ̀.
We don't want anything violence, and we don't want to kill. We don't want to destroy ourselves. That was the reason why we are here to see the governor.
ALF Yorùbá TV.